Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa pé a káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ̀ẹ̀kejì irú rẹ̀ rèé lónìí, èyí tí a fi hàn yín lọ́sàn-án yìí, ìgbésí ayé Káyọ̀dé Williams, bó ṣe bóun náà ṣe jẹ́ adigunjalè tó sì jẹ́ lára àwọn ọmọ Shina Rambo, tó jẹ́ lára àwọn ọmọ Oyènúsì nígbà náà. Ẹ wá rí láṣálẹ́ yìí, mo sọ fún wa tẹ́lẹ̀ pé apá kejì lélẹ̀ yóò jẹ́ ìtàn arákùnrin kan ní Olúwagbémiga Olúwaṣínà Àbídèmí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Shina Rambo. Ṣé ẹ rántí orúkọ náà, Shina Rambo? Shina Rambo, ó jẹ́ orúkọ kan tó jẹ́ ó mà gbajúmọ̀ púpọ̀ o nínú àwọn adigunjalè bíi 90s nígbà náà nílùú Èkó. Bóun bá gba owó lọ́wọ́ àwọn èèyàn, yóò fọ́nká sí títì báyìí, á sì máa ran àwọn tí wọ́n jẹ́ mẹ̀kúnnù lọ́wọ́ nígbà náà. Shina Rambo, ìtàn ẹ̀ la fẹ́ sọ lónìí, ohun tó ṣẹlẹ̀ nípa Shina Rambo. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé òun náà má ti bá Jésù pàdé, bẹ́ẹ̀ ni ó ti yí orúkọ rẹ̀ padà sí Olúwa ní òun fi ṣe, Olúwa Gbénga ló dẹ̀ jẹ́ nísìn, Olúwa Gbénga Olúwa ní òun fi ṣe Shina Rambo. Àmọ́ ní ìgbà náà níbi 1990s, Shina Rambo dán mẹ́wàá wò nílùú Nàìjíríà, kò sí tú tí ò pa tán. Báwo ni iṣu ṣe kú àti báwo lọ̀bẹ ṣe bẹ́ fún Shina Rambo? Ẹ jẹ́ ká tún bá wọn lọ, ká lọ gbọ́ ìtàn nípa ayé Shina Rambo tóun fúnra rẹ̀ tó fẹnu ara rẹ̀ sọ. Báwo ló ti bá Jésù pàdé? Báwo lọ̀rọ̀ ẹ̀ ṣe wá dà lónìí? Kí ló dé tó di bíṣọ́ọ̀bù? Ẹ jẹ́ á jọ lọ wò.
Shina Rambo, Ghana ní, Togo ní, kò tẹ́ ṣe Nàìjíríà kíní kan ní, ṣùgbọ́n ọ̀rọ̀ òkèrè bí ó bá lè kan á di kan. Ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire náà ní mí. Mo wá láti ìpínlẹ̀ Ògùn ní ìlú Abẹ́òkúta. Ibi tí mo ti jáde ní ìdílé ní ìlú ohun Abẹ́òkúta, ibẹ̀ ni wọ́n pè ní agboolé Eléṣù ní Ìtòkò. Orúkọ tó sọ mí gangan ní Olúwa Gbénga, Olúwa Gbénga Olúwa Ṣínà Àbídèmí. Nítorí pé ìgbà tí ìyá mi tó ń wá ọkùnrin ní ìgbà náà ló fi mí jẹ́jẹ́ wípé tó ń bá bí ọkùnrin, òun á sọ, ó dẹ̀ wà ní ẹgbẹ́ Gbólúwa gángba náà, òun á sọ ní Olúwa Gbénga Olúwa Ṣínà. Orúkọ bàbá gangan, orúkọ tí gbogbo èèyàn mọ̀ káàkiri àgbáyé ni Adédèjì Òpè Méjì. Bólúwò bá ní mi fi ṣe kò ní fàánú dá mi sí. Èmi Shina Rambo nígbà tí ó sì Kristi tó rà nígbà ló ń bá sọ̀rọ̀ yìí.
Oró ẹṣin òní kànú abáwọn nǹkan tó ṣẹlẹ̀ ẹbẹ ẹsọ lẹ́ẹ̀kan ẹni ẹ̀ ń wò pé iṣẹ́ ẹ̀ gan kò ń ṣe kí ni, kò ń ṣiṣẹ́ tí ó wu ẹni yẹn láti ṣe, gẹ́gẹ́ bí nǹkan tẹ̀ ẹ̀sọ́ lẹ́ẹ̀kan, kò ń ṣiṣẹ́ tó ṣe kí ni tí ó wu ẹni yẹn láti ṣùgbọ́n mo wá láti wá gba ẹ̀san, ṣùgbọ́n mo dẹ̀ wá àṣírí agbára before that pé kí n sọ pé ẹ akọ̀jáwọnú ajáwọnú iṣẹ́ yìí, no.
Àwọn bolẹ̀ wá gbára dé sà?
Wọ́n ń pè bìkan ní ìlú Àìbẹ̀rù.
Nbọ nìyẹn? Ìpínlẹ̀ wo nìyẹn sà?
Wọ́n ń pè ní Òró.
Òró.
Tó jẹ́ ìlú Òró.
Èké.
Mìíràn níbi tí wọ́n gbé igi ayé sí.
Orí òkè Ìdànrè, ibi tí wọ́n ti ń fún gbogbo alágbára àgbáyé ní ọmú kan ṣoṣo mu.
Ẹ̀yin náà mọ̀ mú.
Ọmú tí nígbà náà.
Báyìí tí mo mú rí.
Kò ṣeé má mu.
Kò ṣeé má mu ni.
Bẹ́ẹ̀ ni, ibi tí ẹ̀dẹ̀ bọ̀rọ̀ dẹ̀ ní gíláàsì pé mírọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó wà ń bí.
Ẹni tẹ́ ló máa ń sun ẹ̀jẹ̀.
tó Máa ń sùn tó bá pè iṣẹ́ ẹ̀ bí ìpèsè ló pèsè. Mo ní àti wàánu Kristi. Mo dẹ̀ pé ẹ̀sán gbà yẹn ní wọ́n ní kò ń tán lára wèrè.
Kó má kó páyà.
kó má Páyà, ṣùgbọ́n Jésù jẹ́ kó tán lára. Mo ní àwọn nǹkan tí wọ́n là ní ara, bí wọ́n bá là, bí n bá là kí n pọ̀ jáde, iṣẹ́ yìí ò ṣe kí ni, iṣẹ́ yìí ò pé. Ẹ̀ sọ pé lẹ́ẹ̀kan bí bó ṣe pọ̀ lọ́wọ́ yìí, ẹ ọ̀rọ̀ Ọlọ́run tẹ̀ sọ pé ó kò sẹ́ni tó fọwọ́ lóhùn tulẹ̀ tó bojú wẹ̀yìn tó yẹ fún ìjọba Ọlọ́run. Ọwọ́ tó bá jẹ́ ìdílé lè ṣe kí ni.
Ẹ sà, àwọn operations wo lẹ ti ṣe rí tó jẹ́ pé ẹ ń kábàámọ̀ ẹ̀dìn ní, àbí pé tẹ wò pé ẹ bá mọ̀ ẹ sọ̀kan fún mi lẹ́ẹ̀kan, ẹ lè ṣe revival kan àbí crusade ní ìsàlẹ̀ Èkó?
Program tó ní agbára.
Ṣé ìsàlẹ̀ Èkó lẹ pè é?
Ìsàlẹ̀ Èkó.
Ẹ ní àwọn méjì kan sáré wá láti
pé ibi tí wọn pé ẹni tó pa ìyá àti bàbá àwọn.
Pẹ́yìn lẹ pa ìyá àwọn àti bàbá wọn.
Mo sọ wọn pé ní èmi kan mo pa ọmọ ní ẹ̀mí tó ń gbé inú mi ní ìgbà náà.
Ẹ̀mí tinú yín ní ìsìn àti tẹ̀mí ìgbà yẹn.
Ó ti yàtọ̀ síra. Ẹ̀mí ẹ̀ mọ̀ torí pé ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó yé mi nínú ìwé Second Corinthians 5:17 wípé ó ní ẹnikẹ́ni tó bá ti wà ní Kristi.
Ẹ sà, ṣé ẹ̀yin lẹ wá sí challenge ìjọsí?
Nígbà àtijọ́, iṣẹ́ challenge láti Podo.
Ìpodó lẹ ti bẹ̀rẹ̀.
Challenge kọjá lọ sí odò ọ̀nà. Nígbà tá a dé point ní odò ọ̀nà, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ mẹ́ẹ̀ tó yẹ pé ó jẹ́ ẹni tó ṣe kí ni tó touch heart, because kò ń ṣe tiẹ̀ yẹn ẹni tó dúró tí bọ̀ lọ bá nínú ká tó wá cross, à ń lọ sí, à ń cross lọ sí afẹ́lọ́gba Ìlara, cross border ni. Nígbà tá a dé NNPC, àwọn àmì tó wà ní NNPC junction yẹn, wọ́n jáde síta, wọ́n fẹ́ attack wa. A lọ gbé kó ní Total with 48 car. Nígbà tá a gbé kó ní Total.
48 cars Lẹ́ ń lò.
Bẹ́ẹ̀ni. Yes, àwọn ọkọ̀ tí a gbà mọ́ra wọ́ tá à ń kó jáde, a máa kó jáde kọjá lọ sí border ni. Bọ́ bá jẹ́ kó débẹ̀ yẹn, ǹjẹ́ ó pẹ́ ju ọjọ́ kan, ọjọ́ 2, bọ́ bá bẹ́ẹ̀ bá wá pieces tó kéré jù ẹ̀ lórí. Nígbà tá a dé NNPC junction, àwọn àmì yẹn wọ́n fẹ́ wá attack wa ń bẹ̀. Láti bẹ̀, a lọ gbé epo ní Total. Nígbà tá a gbé epo ní Total, à ń lọ. Nígbà tá a fi máa dé command.
Ẹlẹ́fẹ́ pa ọdẹ ẹbẹ̀ ńjọ́ náà.
Mo ní kó máa pa á because ẹni tí ó ń wà mí gbà yẹn, bí mo ṣe múra, ẹ bí mo bá ṣe múra ló ṣe máa
Ẹ sà, ní challenge ńjọ́, mo rántí pé obìnrin kan ló máa léwájú tó gbé bọ̀kọ́rùn tó.
Alájà, ẹ kò mi fẹ́ máa torí àwọn èèyàn kejì wa, obìnrin jẹ́ obìnrin. Bí n bá ṣe múra náà ló ṣe máa múra. Ẹ rí i pé alábàánkọ́ máa ń wà ní ọrùn mi, ìjàpá bó ṣe máa wà lọ́rùn alájà náà nìyẹn, because obìnrin tẹ̀jẹ̀ ń wò yẹn kò ń ṣe ènìyàn, takọtabo ni, igi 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 igi.
Ẹni òun ló máa ń wà yín.
Yes.
Ẹni tí ìbọn wá bà lódò ọ̀nà ńkọ́? Ṣé ẹ̀yin lẹ́yìn ìbọn fún?
Inú àwọn ọmọ mi wọ́ níbọn fi bàálẹ́kùn nígbà náà. Ìyẹn kí ni, ìyẹn ti kọjá lọ nìyẹn, nítorí pé àánú ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Bí bá kí n wo kí n wá nígbà tá a dé command, tá a dé junction command, àwa gbogbo àwa mi tó jáde sí wa tó pọ̀ fún wa dé command, kò sí kankan tó kù nínú wọ̀.
Kò sí nǹkan tó kú.
Kò sí kankan tó kù nínú wọ̀.
Kò sí kankan tó ṣẹ́kù.
Yes.
Ṣe gbọ́ báyìí, ẹni tí ó bá Ọlọ́run má jẹ́ àkó sọ́wọ́, àti wípé kọ́lọ́run má tiẹ̀ sì jẹ́ àjọ ẹni tí wọ́n ń wá. Wọ́n ní wọ́n ti pa àwọn kan, wọ́n ti pa àwọn Ṣínà Rambo kan láì mọye, tó jẹ́ pé àṣẹ Ṣínà Rambo kan náà pa.
Mo ní Ọlọ́run má yẹ kí n ju ẹni tí ayé ń wá.
Ọlọ́run má jẹ́ ká jọ ẹni
má lè jẹ́ kó fi ẹ̀mí mi sọ gbèsè ẹ̀mí ẹlòmíràn.
A jẹ́ pé gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n pa lẹ́ẹ̀kíní, wọ́n pa lẹ́ẹ̀kejì, pa lẹ́ẹ̀kẹta, pa lẹ́ẹ̀kẹ́, kì í ṣe Ṣínà Rambo wọ́n pa.
Àtọ́.
Àtọ́. Látijọ́ tẹ̀sí ti ń jáde ṣe kùsèdì káàkiri, tẹ̀ ti ń sọ gbogbo ọ̀rọ̀ yìí lójú àwọn èèyàn pé ẹ̀yin gangan ni Ṣínà Rambo. Ǹjẹ́ ẹ ti rí àwọn ọlọ́pàá kí wọ́n wá fèsì yín àbí kí wọ́n àtáàkì yín pé wọ́n fẹ́ tún yín mú?
Nítorí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé níbi ọmọ bá sọ mí di òmìnira, ó lè mi ó sì di òmìnira ní tòótọ́.
Ẹlẹ́yìn máa ń káwọ́ méjì, ẹ máa ń múra nímúra pé ẹ wá mú mi.
Bákan méjì ni, nítorí pé èmi ti sáìn nínú Kristi wípé àtikú àti ààyè mi ti Kristi ni. Mo lè mi gbọ́dọ̀ ti sáìn pé kò sí kú tí mi lò kú at last, ṣùgbọ́n nǹkan tí ò gbúdọ̀ sọnù tó gbúdọ̀ délé òun ni ẹ̀mí mi.
Ẹ dúró sà, ìyàwó yín kọ́, àwọn ọmọ yín kọ́ nígbà náà?
Nígbà náà, ọjọ́ kan ní a pa ìyàwó mi pẹ̀lú oyún oṣù 7 àti ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Tó yẹ pé ìrìn àjò tó ṣe kí ni
Ẹ dúró, àwọn ọmọ yín mẹ́tẹ̀ẹ̀ta, ìyàwó yín tó tún lóyún sínú.
Ìrìn àjò tó ní agbára ni.
Ha.
Ṣé níjọ́ náà ẹ̀yin ò sí nílé ni?
Mi sí, èmi wọ́n fẹ́ wá mú ní ọjọ́ náà, ṣùgbọ́n mi ì sí nílé.
Ní Kútọ́nù?
Yes, ní base mi.
Kútọ́nù lẹ base sí, àti Kútọ́nù lẹ ti wá ń da Nàìjíríà láàmú.
Mi ì fẹ́ dárúkọ ẹ lè kan.
Ẹ má dárúkọ ẹnìkan.
Ọ̀rọ̀ tó wà powerful ni, ṣùgbọ́n we thank God for the grace, nítorí pé bí n bá lò rà, if God can change my story between a minute, bí Ọlọ́run bá lò tún ìtàn ayé mi kọ ní àárín ìṣẹ́jú kan, mo gbàgbọ́ wípé Pé ẹni tí gbogbo ibi tó ti ń gbọ́ mi àti ibi tó ti ń wò mí, nígbà pé ẹlẹ́fẹ́ yà pé ṣé kọ́ wo kámẹ́rà kan mi, ẹ jẹ́ kó wò ó tó pé kí ògo wọ́n nígbà tí wọ́n tí Jésù Kristi ń béèrè ní ọwọ́ ọkùnrin tí àwọn èèyàn ń béèrè ní ọwọ́ Jésù Kristi ní ọwọ́ ọkùnrin kan tí a bí ní afọ́jú nínú ìyẹ́ ẹ̀ pé ṣé ọkùnrin ló dẹ́ṣẹ̀ ni àbí ìyẹ́ àbí bàbẹ́ ẹ̀?
Ẹ̀yin ni Shina Rambo.
Jésù sọ pé ní kò sí kankan tó dẹ́ṣẹ̀ nínú wọ kábàlì ṣe kí ni kábàlì fi ògo Ọlọ́run wọn ni káwọn èèyàn ló mọ̀ pé God is still remain what is still remain God.
So àwọn ẹni tẹ́ ẹ pa ń gbà yẹn tí wọ́n
Ọ̀rọ̀ Ọlọ́run ti fìdí ẹ̀ múlẹ̀. Ẹni tí ò bá gba tí àwọn tó wọ́n kún gbà yẹn tó bá ní Kristi, wọ́n rí lédè sí, ṣùgbọ́n tí wọ́n bá dá Kristi mọ̀, tí wọ́n gbà láàbọ̀, yálà ó fẹ́ gba Muhammed ni, yálà ó fẹ́ gba Kristi ni, tí wọ́n bá gbà láàbọ̀, tó bá gbà lódìdí, àwọn tó bá gbà láàbọ̀, mo sọ lẹ́ẹ̀kan pé Jeremiah 50 verse 7 sọ wípé ó ní gbogbo àwọn tó rí wọ́n ti pa wọ́n jẹ, àwọ̀ ọ̀tá wọ́n sì wípé àwa kò jẹ̀bi wọ́, nítorí pé wọ́n ṣe kí ni, wọ́n ti ṣẹ̀ sí Olúwa Ọlọ́run ìbùdó.
Àjẹpẹ́ ẹni bá ti kú tiẹ̀ ló gbé.
Ẹni tí ò bá ti dé, that's why mo máa sọ pé ọjọ́ pípẹ́, ọjọ́ pípẹ́, ìrìn àjò pípẹ́, ọdún pípẹ́ bẹ́ẹ̀ kọ́. Jésù wá sí ayé, which is 33 years. Aka ìtọ́ Mẹ̀túsílà wípé ó lo 900 something. Kí ládé kọ́ pàṣẹ, kí ládé fẹ́ kọ́ pàṣẹ wọ́n náà? Ìdí èmi ò bu ẹ̀ṣẹ̀ mi, mò ń fi ẹ̀ṣẹ̀ mi wọn gbáráyé pé èmi tí mo rí àánú gbà ní káwọn èèyàn ló mọ̀ pé.
Ẹ bú ẹ̀ṣẹ̀ yìí.
Yes.
Mo ń bọ̀ níbi tí Third Mainland Bridge yẹn àti ti Festac yẹn. Ẹ jẹ́ kí n sáré dẹ́yìn kò lè mọ̀ ń bọ̀. Bọ̀dá Ṣínà, bọ̀dá Ṣínà, oríṣiríṣi ìbéèrè làwọn èèyàn ti ń béèrè o. Kódà àwọn èèyàn ń dára wọn lóhùn. Ẹ jẹ́ kí n ṣe pápápá kí àwọn èèyàn lè rí àyè béèrè ìbéèrè tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹnìkan béèrè ń bíi pé ah, òun rántí ọjọ́ tí ẹ kán lu àwọn ọlọ́pàá Sango.
Operation Sango, yes.
Ẹ
Ọjọ́ tó ní agbára ní gbogbo ìbọn everything láre.
Exactly, nǹkan tẹ́ni yẹn sọ ni. Ó ní ẹ lẹ́ kó, ó lẹ́ kó gbogbo ìbọn, ó lẹ́ sì kó. Ok, ẹ gbọ́ mọ́. Ẹ ti ń gbọ́ báyìí. Wọ́n ní gbogbo ìbọn lẹ kó, gbogbo nǹkan ọlọ́pàá lẹ kó ń jọ́ náà lọ́hùn.
Pátápátá.
Ẹni yẹn ní kò yẹ kán jẹ́ kẹ́ ẹ lọ ń bì lálẹ́ yìí.
Ẹ kó wá dè mí mọ́lẹ̀.
Ẹ mọ̀ láyà kán wá dè yín mọ́lẹ̀.
Ìyẹn ti kọ́, which is past tense. We thank God for the grace fún àní tó ń ṣùgbọ́n lórí
Ìyẹn ló jẹ́ kí n fẹ́ gba ntẹ́ ń sọ ìgbà ẹni yẹn ẹ kúkú máa tẹ́ni yẹn kọ síbi.
Àtọ̀.
Ẹni yẹn ní police Sango police station. Ṣé Sango ti Ìbàdàn àbí ti Sango Ọ̀tà?
Ti Ìbàdàn bí ní ṣàwọ́tàkẹ́.
Ẹ kó wọn lẹ́rù bẹ́ẹ̀.
Ìyẹn ti bọ́ sígbà ìyẹn, we thank God, which is ṣẹ́rí gbogbo nǹkan bí àánú ṣe ń fọ̀hún, àánú ló fọ̀hún.
Ẹ rà àánú gbà ni.
Àánú ló fọ̀hún.
Ẹ sì ti ń lọ sí crusade káàkiri, ẹ sì ń sọ bẹ́ẹ̀ káàkiri pé ẹ̀yin ni Shina Rambo.
Ètò tiẹ̀ tí mò ń sọ ń bí nínú oore ọ̀fẹ́ pé a wà lórí afẹ́fẹ́, ó jẹ́ ètò tó kéré jùlọ.
Ah, ó kéré kẹ̀.
Pátápátá.
Ẹ sà, ẹ ní Third Mainland Bridge, ẹ ní ìkọ́kọ́ ṣẹlẹ̀ ńbẹ̀ tẹ́ ẹ lè gbàgbé láéláé.
Ní Third Mainland Bridge lẹ́kọ̀ọ́.
Third Mainland Bridge, ẹ ní ẹnìkan tó lórúkọ tí ẹ mi tí mi fẹ́ kẹ́ ẹ dárúkọ lórí rédíò, ẹlẹ́gbẹ́sẹ̀ lé bẹ́ẹ̀ ni.
Complete 7 hours.
Ẹnìkan ní àwọn oríṣiríṣi ìbéèrè làwọn èèyàn ti Wọ́n á béèrè.
Ẹ jẹ́ kó béèrè, ẹ jẹ́ kó béèrè. Ẹ jẹ́ kó béèrè.
Ẹ kàn sọ díẹ̀ nípa ṣé ìyàwó yín ò mọ irú iṣẹ́ tẹ̀ ń ṣe ni?
No, kò sí ohun téèyàn ló máa ṣe ìrìn àjò téèyàn bí wọ́n bá wádìí gbogbo nǹkan lọ káàkiri àgbáyé ẹ tí wọ́n bá rò tọ́tọ́ bá bè lọ́wọ́ ìyàwó ẹ pé kí ni nǹkan tó kọ́ ẹ ṣe, nǹkan tó bá ti sọ ẹ̀sẹ̀ final. Bọ́ bá bè lọ́wọ́ ọkọ, nǹkan tó wádìí ìyàwó náà lọ́tọ́ bá bè lọ́wọ́ ọkọ ẹ̀sẹ̀ final. Irú iṣẹ́ téèyàn ń ṣe yìí, iṣẹ́ téèyàn gbọ́dọ̀ farapamọ́ fún ìyàwó ẹ̀ ni, kò ń ṣiṣẹ́ téèyàn gbọ́dọ̀ farapamọ́.
So, ìyàwó yín mọ̀?
That's why ní májẹ̀mú tí mo dá nígbà náà ni pé mi ì gbọ́dọ̀ gun ààyè obìnrin méjì.
Ìyàwó yín yẹn nìkan ni wọ́n sì wá ni wọ́n pa pẹ̀lú àwọn ọmọ mẹ́ta tó ẹ̀ pẹ̀lú oyún oṣù 7 nínú.
Nígbà náà.
Ha! Ó jẹ́ bí èrè tẹ́ ẹ gbà ń bẹ̀.
Èrè kí wá ní kí lè nǹkan tí èṣù wá fẹ́yàn, tí èṣù bá fúnyàn ní, tó bá fúnyàn ní odindi oye fìlà, á béèrè odindi orí ni. That's why mo fi ń jẹ́ kó yé àwọn tí wọ́n ti kù ní ìrìn àjò iṣẹ́ yìí pé kò sí ọ̀nà ń bẹ̀.
Kọ́ ṣe kí ni àkókò ní bí Ọlọ́run bá lò ṣàwárí èmi tí mo jẹ́ bàbá wọn ní ìgbà àtijọ́ tí mo Ọdún which is 1958.
Ọdún wo lẹ ni wọ́n bí yín sà? 1958 ni wọ́n bí yín.
Sí òun ló dàbí àánú ẹ̀ bí Ọlọ́run bá wà lò ṣàwárí ayé mi tó ṣàwárí mi. Mélòó mélòó ni àwọn èèyàn gbogbo àwọn tí wọ́n mọ́tò wọn àtàlẹ́ ìsìn bó ṣe wà á káàkiri, mo ń fẹ́ ayé mi convince wọ́n pé.
Ẹni ẹ ti máa ń lọ sáwọn ọgbà ẹ̀wọ̀n káàkiri.
Mo ń lọ sí, yes, mo ń lọ sí ọgbà ẹ̀wọ̀n. Mo ti lọ minister ní Ṣàgámù prison, mo ti minister ní Agodi prison, mo ti minister ní Ìkòyí prison, mo ti minister ní Benin prison, mo ti lọ sí Ọ̀yọ́ Lágbóńdókò prison. I used to go.
Ẹ sà, wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run kan wà sà, wọ́n ní Festac, wọ́n ló ń lọ ṣọ́ọ̀ṣì láàárọ̀ Sunday yẹn ni. Àwọn àtẹ̀ránṣẹ́ tí wọ́n fi wọ́n ní ìbẹ̀lẹ̀ pa wọ́n sí sà.
Ní ìgbà náà, nítorí pé ó yọjú wo ohun tí òye kí ni tí òye kò wù, àwọn òkè ń pààyàn ni à, ṣùgbọ́n bàbá bí ìdíwọ́ kan bá fẹ́ wà lójú ọ̀nà.
Ó dá tí mi nà ń kọ́ tí àti tẹ́lẹ̀ ń lọ sí mẹ́.
Ti jẹ́bà.
Àwọn jẹ́bà ni.
Jẹ́bà.
Tàwọn ìránṣẹ́ Ọlọ́run.
Iṣẹ́ tá a ti parí, iṣẹ́ a ti parí, iṣẹ́ ká fẹ́ máa lọ lọ́wọ́ wà àárín wa.
Ta ló wọ àárín yín?
Àwọ̀ ìránṣẹ́ Ọlọ́run pẹ̀lú E20, wọ́n pe mọ́tò yẹn ní ìgbà náà E20. Àwọ̀ bí ọ̀fà àwọn E20 ni à ń lọ lọ́wọ́ dé àti pé ẹ dọ̀bálẹ̀ síbẹ̀ pẹ̀lú fìlà funfun lórí kí ọjà afẹ́kẹ́ sẹ́kìstì.
Kí lẹ́yìn náà rò débi pé ṣiṣẹ́ Kristi lẹ́yìn?
Ẹ no, tó pé àwa tí mo ń tí a mú tí a gbà ní ìgbà náà sọ pé ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ní ẹ wo bàbá wo ní ìwé mímọ́, ẹ bá wo ìwé tí àwa ń pè ní ìwé mímọ́ yẹn nínú ìjọba òkú, wọ́n ń pè ní ìwé ìdájọ́. Méjèèjì ló wà ń bẹ. Agogo tá à ń pè ní agogo ìgbàlà yẹn, agogo ìdájọ́ ni.
Orí òkè ebolẹ́lẹ́ ti lọ mú ọmú?
Lórí òkè Ìdànrè, ọmú tí wọ́n fún gbogbo àwa alágbára àgbáyé mu, ọmú kan ṣoṣo tá a fi ń bọ gbogbo àwa alágbára àgbáyé.
Ọmú kan tí gbogbo ẹ̀yin alágbára àgbáyé mu.
Gbogbo àwa alágbára àgbáyé.
Orí òkè Ìdànrè ni.
Ẹn tí ò bá kò ń ṣe orí òkè ibẹ̀ yẹn nìkan, ẹn tí ò bá ti ṣẹ́rí, ẹn tí bákan méjì ní ìrìn àjò ayé yìí. Ẹ wo slide táwọn ọmọ wa máa lè wá ní tó bá sùn, ó lè ṣe kíni, ó lè sùn, wàá ṣe kíni. That's why ẹni tó bá mọ̀ pé ẹni tó bá fẹ́ jẹun gbọ̀ngbọ̀n á ṣe kíni?
Á tilẹ̀kùn.
Á tilẹ̀kùn gbọ̀ngbọ̀n yìí.
Ẹni bá ti kú tiẹ̀ ló gbé. Ẹ̀yin lẹ ti rí gbàlà yìí.
Ìdí rèé tí a ṣe jẹ́ kí bí ìdí rèé, inú mi dùn pé ó tó bí ọjọ́ 3, bí ọjọ́ 3, bí ọjọ́ 4 tí àjọ ti ń sún mọ́ra, ṣùgbọ́n kápọ́n tí a ti fi ọwọ́ lóhun tí ó yẹ ká fọwọ́ lé pé ah, bàbá ìṣúná alábòdì ló lọ ṣe gbá ló lọ ṣàwọn.
Ó dà, kí ló dé tẹ́ ẹ máa ń fọ́nwó sókè, ẹ máa ń da owó sí títì tẹ́ bá parí operation àbí tẹ́ ẹ ń lọ operation?
Ṣe rí owó tá à ń gbà ń gbà náà, kò ń ṣe pé bóyá pé ààrẹ owó náà a fi ń ṣàánú ni.
Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ẹni ẹ̀gbọ́n yín tí wọ́n dá lóró ló jẹ́ Kẹ́yìn náà jáde.
Jáde. Jáde nígbà yẹn.
Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, kí lè rí tẹ́ ẹ mú bọ̀ bí gbogbo wàhálà yìí?
Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ni pé èrè tí mo mú bọ̀, ó ju ilé lọ, ó ju mọ́tò lọ, ó ju ọmọ lọ.
Ọ̀dà àwọn ilé.
Ẹ má gbọ́ mi, ìbéèrè lẹ béèrè. Èrè tí mo mú bọ̀, ó ju ilé lọ, ó ju mọ́tò lọ, ó ju ọrọ̀ tó pọ̀ lọ, tó pé kí ni ìgbàlọ́kàn tí mo ní nísìnyí.
Kì í ṣe tìsín ni mò ń sọ. Àní nígbà yẹn, àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ kó jọ ń kọ́ sà.
Ní ìgbà náà. I'm submit everything, gbogbo ọ̀rọ̀ kí ni ilé, mọ́tò, gbogbo ẹ̀, títí mọ́ account, mọ́ gbogbo ẹ̀, which is zero hour ni.
Ẹ ní kankan máa ń bẹ̀ báyìí.
Zero hour. Àwa bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun.
Ẹ bẹ̀rẹ̀ afresh.
Yes, nínú Kristi.
Ṣé èèyàn ló dúpẹ́ pé Ọlọ́run dá ẹ̀mí àwọn sí, Ọlọ́run sì ra àwọn padà lẹ́nu iṣẹ́ ẹbú yẹn, àti wípé àwọn fẹ́ gba àwọn èèyàn nímọ̀ràn, pàápàá jùlọ àwọn tí wọ́n bá sì wà nínú iṣẹ́ burúkú yìí, láti má ṣe mọ́, láti jáwọ́ ńbẹ̀, pé kò ní èrè kankan ní tí èèyàn bá kó jọ lẹ́nu ẹ̀.
Nínú ipò yẹn báyìí, láti jáwọ́ kúrò ńbẹ̀.
Níbo lẹ ló máa ń já sísà?
Òfo ni.
Òfo ìjọ kejì ọjà.
Òfo ni, òfo.
Kò sérè kankan ńbẹ̀.
Kò sí èrè kankan ńbẹ̀, kò ń ṣe pé.
Ẹlẹ́nílé, ẹni mọ́tò, kódà ẹ dárúkọ báǹkì yẹn fún mi tí mo ní kẹ́ ẹ má dárúkọ mọ́. Ẹni owó tó tó owó ń bẹ̀, ẹlẹ́ẹ̀fi gbogbo ẹlẹ́ẹ̀fọ́lọ́run ni. Ṣùgbọ́n dìsìn náà, ẹ lé ó dàbí ìgbà pé ẹ sì ń jìyà ẹ̀ lọ́wọ́.
Mo jí ẹ.
Ẹni torí ọmọ tẹ́ ẹ sọ fún mi, iṣẹ́ ẹ ti padà márì sà.
Mo ti padà marry.
Ẹ sì ti bímọ.
Nínú ọ̀fẹ́, bẹ́ẹ̀ ni mo sọ pé mo ní ohun tí Ẹ pé yes, láti lo ṣe ohun tí ó yẹ kí n ṣe lórí ọmọ tí mò ń sọ yìí.
Ìpèníjà.
Nítorí pé bẹ́ẹ̀ bá wo ohun tí mo gbogbo ìwé, everything you say, everything ó wà lọ́wọ́ mi.
Ìpèníjà ẹsẹ̀ ẹ bá ó tóbi, mo dẹ̀ sọ di.
Ẹ gbogbo ẹ ní.
Tẹ bá dẹ́kọ̀ gan nísìnyí, tẹ bá dẹ́kọ̀ ibi tí mo plant, tí ó jẹ́ pé àwọ̀ tí ayé wò fi ìyìn fún Kristi, àwọn tí wọ́n di usher tí wọ́n di, well, at least nísìnyí mo ti kó àwọn èèyàn wọn, let's go and fishing fún àwọn oríṣi àwọn church, mo lò ká over 2 million. Àwọn kan wà ní ìsìn tó jẹ́ pé a ti fi sẹ́nu iṣẹ́, tí wọ́n jẹ́ pé iṣẹ́ burúkú wọn ṣe, jẹ́ pé wọ́n ti kọ́ bábà tó ti tó náà ti ní family báyìí. Àwọn ẹnìkan wà jẹ́ pé field evangelist lòun náà báyìí.
Ó dà, lára àwọn tí ẹjọ́ ń dà lóru ń gbà yẹn, ǹjẹ́ ẹ ṣì máa ń rí nínú wọn àbẹ́ ẹ̀ rí wọn mọ́?
Mo ti dá yín lóhùn, mo ń sọ fún yín ní ẹ̀kọ́ yìí pé nínú àwọn tí a jọ ń dà lérò, mo rí ìkan níbi tí mo ti ń ṣe open crusade ńlá kan, ṣùgbọ́n mo ní láti máa mo wá wò, mo ní ah ah, bó ní ló tẹ̀ wá dọ̀bálẹ̀ ní ló wá dọ̀bálẹ̀ lórí field yẹn pé bàbá ẹ pé wá ah ah ah, ṣé bẹ́ẹ̀ náà láyé ohun tó wà bẹ́ẹ̀ nígbà tó tí kú ju kó kí ni kó fi ayé ẹ̀ fún Kristi lọ.
Orí jẹ́ni.
Kò tiẹ̀ ṣe rí kò ní tó pé.
Níbo làlájà wà nísìn?
Ẹ alájọ ń ṣe èèyàn, ó ti padà síbi tó ti wà.
Àlájà yẹn ò ń ṣe èèyàn.
Takọtabo.
Tó ń jókòó sí iwájú ọkọ̀.
Ẹ má dárúkọ alájà tó dáwọ ẹ̀sìn kejì, obìnrin yẹn níbo ló wà nísìn?
Obìnrin yẹn, ẹ̀yin lẹ pè lálàjà.
Obìnrin yẹn.
Obìnrin tá a rí níwájú ọkọ̀.
Obìnrin yẹn, nítorí pé ó ti padà síbi tí ó ti wá, ó dàbí alábàáṣiṣẹ́ papọ̀ aláyànlé ni.
So kì í ṣàlájà gan, ẹ̀yin gan lẹ fún lóko tí èyí ṣe tiẹ̀.
Èyí obìnrin yẹn ń jẹ́ obìnrin yẹn.
Ok. Ibi àti wọ̀ bọ̀dá Ṣínà Rambo.
Olúwa níbi iṣẹ́ àkókò yìí, Ṣínà for Jesus.
Ṣínà for Jesus, ẹ jẹ́ Rambo mọ́, ẹ sì ní Rambo yẹn ló dúró fún nǹkan kan ni o.
Òkìkí ni.
Òkìkí ni Rambo yẹn dúró fún. Àwa tí rẹ nìkan kan tó tún lo orúkọ yẹn padà.
Kò sẹ́ni tó tọ́ lórí kò ní àgùdọ̀ máa pọ́n èṣù lé.
So ẹni bá lọ ń jẹ́ Rambo ní ìsìn, òkìkí ni. Bàbá kábíyèsí o.
Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀.
Alágbára tó ju gbogbo alágbára lọ.
Ẹni bá rí yín báyìí, wọ́n á rò pé.
Ẹ wá rò pé gentleman kan ni.
Gentleman.
Kristi ló sọ wá di gentleman. Ó ti pé mi lọ́rọ̀ pé mi nice nígbà tí mi ní Kristi.
Ẹ nice.
Jésù ló mú mi nice tó pé ó ní ẹ̀jẹ̀ kọ kò sí.
Kí lẹ wí?
Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
Wípé.
Ìrètí Matthew, ó ní èyí tí wọ́n fi ń pè mí ní ẹni rere nítorí pé ẹni rere kò sí. Jésù Àmọ́ Jésù sí ẹni rere, ṣùgbọ́n ó fi àpẹẹrẹ rẹ̀ lẹ̀ wọ́n ni.
Ẹni rere. Ẹ jẹ́ kí n wá kí n kúkú wá bẹ́ẹ̀ lójú fún àwọn èèyàn. Ẹ sọ orúkọ yín ní kíkún fún àwọn èèyàn tó àti nǹkan orúkọ táwọn èèyàn mọ̀ yín sí nígbà tí iná ń jó tó gírí òòsà.
Gbogbo ẹ̀yin aráàlú Adó tí ẹ̀ ń wò mí ní ọwọ́lọ́wọ́ báyìí.
Àdó, gbogbo Èkìtì ní Adó nìkan kọ́.
Gbogbo Èkìtì lápapọ̀.
Dé Ondo State, dé Kogi.
Kogi, gbogbo ẹ̀ lápapọ̀ káàkiri àgbáyé bẹ́ẹ̀ tó ń wò mí. Èmi ní ẹni tó rí oore ọ̀fẹ́ gbà tí ó yẹ kó máa pè ní àánú.
Kí lorúkọ yín sà?
Orúkọ mi nígbà tí mo di àtòbí lìsìn ní ajínrere àti olùṣàgùtàn Olúwanífiṣe Matthew. Nígbà tí mi ní Kristi, bó ẹ bá gbọ́ Ṣìnà Rambo lọ́tún, Ṣìnà Rambo lẹ́kọ̀ọ́, Ṣìnà Rambo ní káàkiri àgbáyé tí ẹ ní.
Ṣínà Rambo. Ṣínà Rambo.
Àlejò ọ̀ràn nígbà tí ó sì Kristi.
So Ṣínà Rambo ló jókòó tì mí.
Òun ni ẹ̀ ń wo ní gbogbo àgbáyé ń wò yìí.
Ṣínà Rambo gbà yẹn rèé.
Bẹ́ẹ̀ ni.
Ṣínà Rambo tó dàlú láàmú rèé.
Ẹni tó rí àánú gbà.
Ẹ̀yin lẹ da gbogbo, lẹ da ìlú lògbòlògbò.
Èmi mo da gbogbo òdúró gbòògbò. Jésù tó sọ mí di ọmọ kékeré. Ìgbà tí mi ní Kristi gbà yẹn, mo dàbí ẹni tó kó èdè, nítorí gbogbo àwọn nǹkan tó ń gba àwọn agbára tó wà nù mí kò jẹ́ kí ògo Ọlọ́run yẹn kó ṣe kí ni, kó di mímọ̀.
Ẹgbẹ́ ńgbà yẹn.
Fọ́tò yẹn wà, fọ́tò yẹn wà níbí.
Torí àwọn ìrìn àjò tẹ́ ẹ rìn.
Mo gbé bẹ́ẹ̀.
Ok, fọ́tò ìgbà tí ẹ wà ní Tẹ́ ẹ wà lójú àjẹ́.
tí mi ní Kristi. Nígbà tí mo bẹ́ẹ̀, nígbà tí mo padà, ó wà níbí.
Ẹni ẹ̀rí kan yín, ẹni ẹ̀yin lọ́mọ ọlọ́pẹ́.
Èmi ní ẹ̀rí kan.
Ẹni ẹ̀yin gan-an ni ọpẹ́ yẹ.
Bẹ́ẹ̀ni.
Torí ìrìn àjò ayé yín pé ẹ kò yẹ kẹ́ ẹ tiẹ̀ wà lórílẹ̀ ìpẹ́ mọ́ pẹ̀lú tí ò bá ṣe nípa oore ọ̀fẹ́ Ọlọ́run tẹ̀ rí gbà. Kí ni ìbẹ̀rẹ̀ ìrìn àjò yín gan? Ṣínà Rambo, Ṣínà Rambo tá à ń sọ, ṣẹ́yìn fúnra yín lẹ sọ̀rọ̀ yín Ṣínà Rambo ni?
Ṣínà Rambo, Ṣínà Rambo, Rambo tí ẹ̀ ń gbọ́ ń pẹ̀
Ẹ dúró, ṣé Ṣínà Rambo pé méjì àbẹ́yọkan yín náà?
Ẹyọ kan náà ni. Ẹ máa ń gbàdúrà kan fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi wípé wọ́n ò ní fi ẹ̀mí yín san gbèsè ẹ̀mí ẹlòmíràn.
Àmín.
Nítorí pé wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí san gbèsè ẹ̀mí mi ní ìgbà náà.
Wọ́n ti
Wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ gbèsè ẹ̀mí, ẹ̀jẹ̀ àwọn ẹlẹ́ṣẹ̀ Wọ́n ti fi san gbèsè ẹ̀mí mi.
Wọ́n ti fẹ́ lòmíì. Pé òun ni Ṣínà Rambo.
Bí wọ́n bá mú yàn gbà náà, bí yẹn bá ṣe broken entry, wá ní wọ́n ti mú Ṣínà Rambo, wọ́n pa Ṣínà Rambo. Bí yẹn bá ṣe burglary and stealing, wá ní wọ́n mú Ṣínà Rambo, wọ́n pa Ṣínà Rambo. Bí yẹn bá ṣe morning show, Wàá lè wọ́n mú Shina Rambo. Bí ẹ bá ṣe pikin pocket, wàá lè mọ. Bí ẹ bá ṣe captet, bí ẹ bá ṣe visiting, wọ́n mú Shina Rambo.
Èwo ni visiting?
Iṣẹ́ ẹ mọ̀ pé gbogbo nǹkan ló ní class.
Ok, visiting wà.
Ìbẹ̀wò.
Èwo ni visiting?
Ẹ visiting yẹn ni pé bí àwọn èèyàn bá jáde ní àárọ̀, àwọn tó ń bá lọ síbi iṣẹ́, pé gbogbo quarters máa ń dá láti bí nǹkan bíi lẹ́sìn 8:39. Nígbà tí gbogbo quarters bá ti dá nígbà yẹn, àwọn tí wọ́n máa wá ṣiṣẹ́, wá dress, wá bí mọ́tò tó dá wá, wọ́n ti mọ̀ pé gbogbo àdúgbò ti dá, wá wọ wá park sẹ́nu ọ̀nà gate to gate. Wọ́n ti ní master key lọ́wọ́, wọ́n máa ṣí gate.
Ìyẹn ni visiting.
Visiting, bẹ́ẹ̀ ni, wá lọ, bẹ́ẹ̀ ni, wá lọ.
Ẹ má jẹ́ àtúlọ̀, àsìkò ìbéèrè ò tí ì tó. Gbogbo ẹ̀yin tẹ̀ ń béèrè lọ́wọ́ mi oríṣiríṣi, ẹ jẹ́ kí n concentrate pẹ̀lú àlejò wa, àlejò ọ̀ràn.
Nígbà tí ó sì Kristi.
Nígbà tí ó sì Kristi.
Àlejò ayọ̀ ní báyìí, ṣìnà Jesus ní báyìí.
Ẹ ṣáà ní mo Ẹ ní mo safe.
Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan.
Yóò sí nǹkan. Báwo ni ìrìn àjò yín ṣe bẹ̀rẹ̀?
Ìrìn àjò yẹn jẹ́ ohun tí ó gbilẹ̀ gan, tí ó jẹ́ ọ̀nà tí ó pọ̀ gan. Mo dẹ̀ ń fi àkókò yìí kọ́kọ́ jẹ́ kó yé àwọn òbí, bàbá àti màmá, wípé nítorí ọmọ, kò yẹ kẹ́ ẹ fi lé ọkọ yín sílẹ̀. Ìrìn àjò mi bẹ́ẹ̀ láti ìyá mi jẹ́ kó yé mi tó pé ìgbà tí Kristi bá mi pàdé, mo ní láti lọ, mo ní oore ọ̀fẹ́ láti béèrè àwọ̀ ọ̀rọ̀ lẹ́nu ìyá mi kó lè pé ìyá mi lọ sùn nínú Kristi.
Ọmọ ìlú wo gangan ní sà?
Ọmọ Abẹ́òkúta lèmi, ṣùgbọ́n mi ìgbélẹ̀ yìí, mo gbé ìlú ìyá mi ní Sàbúdàwòrán ní Yánmi lọ́hùn.
Kó lẹ́lẹ́gbẹ́?
Ìlú ìyá mi ní Benin lọ́hùn.
Benin lẹ gbé?
Yes.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Mo wá jẹ́ kó yé àwọn èèyàn wípé mo ìyá mi, kí ló ṣẹlẹ̀? Báwo lè ìrìn àjò mi ṣe rí báyìí? Ìwọ náà tó bá wà nínú ìrìn àjò kan, tó bá ti ní ìyá padà lọ báyìí yẹ á sọ ìpínlẹ̀ gbogbo yẹn fún ẹ. Ṣùgbọ́n àfi mi, ọ̀rọ̀ mi dàbẹ̀ tí a fi jẹ́jẹ́ fún èṣù àti Ọlọ́run ni, tó pé bàbá mi jẹ́ ẹni tó ní orúkọ ní orílẹ̀-èdè, ọ̀kan nínú àwọn ọ̀gá àwa mi ni. Ó dẹ̀ ń jẹ́ kó yé mi pé bí bàbá mi bá dé ibi, ó máa fẹ́yàwó, bọ́ bá transfer sí, ó máa fẹ́yàwó, tó bá transfer sí, ó máa fẹ́yàwó. Ṣùgbọ́n ìyá bàbá mi ń jẹ́ kó yé ìyá mi wípé òun sọ fún ẹ pé ò gbọ́dọ̀ bí ju ọyọkọ tó bí lọ. Kí ló dé tó bímọ fún lágbájá báyìí? Oyún wà nú ẹ. Ìyá mi sọ pé kò sóyún nú, oyún wà nú. Ó ní kò sóyún nú. Ó ní wo oyún tó wà nú ẹ. Ó yá, ìyá mi sọ pé ó dà, oyún wà nú mi. Ó ní wo oyún tó wà nú ẹ, tó bá ti bá oyún yìí kú, sọ pé kò ń ṣe ibi báyìí, ìkèrèkú lòun ti wá ní ibi báyìí. Ìyá mi wá sọ pé wo mi dáadáa o, tó ń bá bá oyún yìí kú, tó ń bá padà wáyé, òun ò lè gba Kristi mọ́. Ìyá mi yọ aṣáájú mi pé òun ti fi mí lọ jẹ́jẹ́ fún Ọlọ́run wípé oyún tó wà nínú yìí, tó ń bá fi bí ọkùnrin, òun á sọ ní Olúwa Ṣínà àti Olúwa Gbénga. Kí n jẹ́ kó yé gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, nígbà tí wọ́n sọ àsọtẹ́lẹ̀ burúkú sínú ayé mi nínú oyún oṣù 4 gbà náà, ìyá mi jẹ́ kó yé mi pé ó ní oyún tó wà nínú yẹn, ó ní mọ́tò gbé òun sókè, ó là mọ́lẹ̀, oyún ò bàjẹ́, ṣùgbọ́n ẹ̀jẹ̀ dànù gan-an. Ṣùgbọ́n òun gbà tó ń padà lọ sí hospital, òun pé oyún yẹn wà ń bẹ̀. Ìgbà tó ń tún fẹ́ bí mi, òun wà ní hospital àwa mi láàrin ọjọ́ 5, òun ò lò dá ọmọ yẹn bí, kó tó pé òun wá rí alàgbà kan tó sọ pé gba ṣọ́ọ̀ṣì lọ, wípé ibi tí wàá bí ọmọ ẹ̀ sí nìyẹn. Kí n jẹ́ kó yé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, èmi tẹ́ ń wò gẹ́gẹ́ bí Shina Rambo ní ìgbà àtijọ́ pé àlejò ọ̀ràn nígbà tó sí Kristi, ṣọ́ọ̀ṣì wọ́n bí mi sí, mo sì ti jẹ́ ọmọ ẹ̀jẹ̀ fún Ọlọ́run.
Ẹ jẹ́ ọmọ ẹ̀jẹ̀ fún Ọlọ́run.
Tó pé ìyá mi ti fi mí jẹ́jẹ́ pé àti kú àti àyè mi ti Ọlọ́run ni. Tó pé ìyá bàbá mi bá bàbá mi kọ́, ó bá mi kọ́ pé oyún tó wà nínú èyí, tó bá ti bá oyún yìí kú, sọ pé kò ń ṣe ìkèrè kúrò ti wá.
Àwọn ìrìn àjò wo lẹ rìn nígbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ sí ní da ìlú láàmú?
Àwọn ìrìn àjò tí mo rìn ni pé mo wá àṣírí ayé, tó pé mo wo ohun tí wọ́n ń pè ní agbára ẹni owó nóògùn olóúnjẹ ayán òwúdọ̀ try. Mo rìnrìn àjò, mo wá ohun tí wọ́n ń pè ní agbára, tó pé.
Ẹ dá àwọn orúkọ ìlú kan fún mi lẹ́ẹ̀kan, ẹ̀rọ Ọlọ́run bà mí.
Mo lọ sí ìlú kan tó ń pè ní Minna. Mo wà nílùú kan tó ń pè ní Òró, wọ́n ń pè bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ti di Òró nísìnyí.
Òró. Òkè ní Kwara.
Ní Kwara. Mo dẹ̀ tún lọ sí ibì kan ní Minna, níbi tí igi ayé wà gangan ní Minna. Mo bẹ́ẹ̀ ni, ní ibi tá à ń pè ní ìlú àìbẹ̀rù. Ibi 21 ni mo rìn ìrìn àjò nígbà tí mo fẹ́ gba, tí mo fẹ́ wá àwọ̀ àṣírí agbára yìí, nítorí pé èmi náà mo mọ ohun tí mo fẹ́ rìnrìn àjò. Mo dẹ̀ ní oore ọ̀fẹ́ láti lo àwọ̀ ẹ̀yà èèyàn, which is 901. Mo fi mirror hàn yín lẹ́ẹ̀kan.
Ẹ fi hàn, ẹ fi mirror.
Pé mirror ayé ni.
Ẹni mirror ayé ni.
Mirror.
Ìkan tún wà ní apá bẹ́ẹ̀, ìkan wà níbi ẹ̀yìn yín.
Ìkan wà níbí,
Ẹni ó máa ń sun ẹ̀jẹ̀.
Bí ó bá pe iṣẹ́ ìjáde, á máa sun ẹ̀jẹ̀.
Tán bá pe iṣẹ́ ìjáde.
Bẹ́ẹ̀ ni, á máa sun ẹ̀jẹ̀ live ni. Ìdí torí pé mo wá ohun tí wọ́n pè ní àṣírí.
Ohun tí wọ́n ń pè ní àṣírí ayé yẹn kó tọ́ tí mo wà ní kòsí ayé.
Ẹ wà nù pósí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ̀kan fún mi lẹ́ẹ̀kan, ẹ lẹ́nu wà níbì kan fún oṣù 90 days.
Mo wà níbi kan ní Oṣù 3 àti ọjọ́ kan, which is 91 days, níbi tí wọ́n ti ń fi ọmú ẹyọ kan bọ́ gbogbo àwọn alágbára àgbáyé.
àti ọjọ́ kan.
Wọ́n pè ní ọmú ìyá àgbà.
Nílùú bo?
Nílùú which is Ìdànrè, ní orí òkè ní Ìdànrè, ibi tí wọ́n ti ń fún yín ní ọmú kan ṣoṣo. Orí ìlú méje ló wà ní orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n ibi tí wọ́n ti ń fún yín ní ọmú kan ṣoṣo tó fi ń bọ́ gbogbo àwọn alágbára àgbáyé, ọmú kan ṣoṣo, ọmú wọn pè Bẹ́ẹ̀, ọ̀gá gbogbo alágbára àgbáyé tí ò bá ti ní Kristi, tí ò bá tí ì mú ọmú yìí, kò tí ì, ìyẹn ni pé ọmú ìyádùn, ọmú kan ṣoṣo, òun ló wà, òun ló kárí káàkiri àgbáyé títí dé Amẹ́ríkà, títí dé Nàìjíríà.
ní gbogbo yín ń pín mu. Ńlẹ̀ ń pín mu.
Káàgbé ọmú kan ṣoṣo ni, ìyẹn ni pé ọmú àwọ̀ ìyá ni àjọmú nígbà tí mi ní Kristi ni, nítorí pé ìrìn àjò tí mo rìn.
Ẹ ṣe ẹ̀rù má bà yín pẹ̀lú gbogbo tẹ́ ń sọ lọ́wọ́ yìí?
Ẹ kí ló fẹ́ bà mí lẹ́rù? Èmi tí mo ti fi gbogbo ẹ̀ fún Kristi, mo ti àti kú àti àyè mi báyìí, nítorí pé mo ti jọ̀wọ́ gbogbo fún Kristi.
Ẹ ti fún Kristi.
Nítorí pé Romans 8:35 sọ pé ó ní ta ní ó àyà mi kò nínú ìfẹ́ Kristi. Mo dẹ̀ sọ fáwọn èèyàn pé tí n bá ṣe crusade káàkiri, torí mo máa ń lọ sí crusade, mo máa ń lọ ṣe open crusade, wọ́n máa ń pè fún crusade. Mo ní Èkó, mo ti plant fún àwọn Redeem sí Èkó, fún àwọn Redeem mo máa ń lọ bẹ́ẹ̀. Mo dẹ̀ tún máa ń lọ sínú àwọn ọgbà ẹ̀wọ̀n, mo ti máa ń ṣe program àwọn area boys. Even mọ́tò tí wọ́n fún mi gbẹ̀yìn, mo tà lọ ṣiṣẹ́ ní Ìbíní prison ní White House ní Ìbíní. Àwọn ọmọ ìfẹ́ dárúkọ àwọn aláṣẹ tí wọ́n ti rán mi lọ sí prison.
Ẹ ti lọ sí àwọn ọgbà. Ṣé ẹ ti ṣẹ̀wọ̀n rí sà?
Ah, mi ṣẹ̀wọ̀n rí.
Ẹ bọ̀tí wọ́n dájọ́ kan, ẹni wọ́n dájọ́ kan fún yín.
Ẹjọ́ wọ́n.
Ẹlẹ́lòmíì ni ó lọ ṣẹ̀wọ̀n.
Ẹlòmíì ló máa lọ ṣẹ̀wọ̀n, kò ń ṣe, yes.
Ẹ bá náà fẹ́ pa yín, ẹlòmíì wọ́n pa.
Ẹlòmíì wọn gbé, nítorí pé kí ni bí.
Ìgbà mélòó lẹ ní ẹ lè kú ẹ lé ẹni?
Mo ní oore ọ̀fẹ́ àti lo àwọn èèyàn 91. Àpájí tó dẹ̀ wà lára mi, which is Àpájí, which is 901 ni, nítorí pé tí bàbá bá ṣe dé wọ̀, wọ́n á fi ọ̀wọ̀ ìgbàlẹ̀ wọ̀ ni pé bàbá ṣe dé wọ̀.
Àpájí? Ó ṣẹ̀yìn náà ní ààhín Shina Rambo nù. Kódà ẹ mi ìfẹ́ ká bá a lọ wo ná, torí àwọn mo fẹ́ fún àwọn èèyàn ní opportunity àti pè kí wọ́n sì béèrè ìbéèrè lọ́wọ́ yín, àwọn ìbéèrè tèmi gan ò ní lè béèrè. Àwọn nǹkan wo, àwọn operations wo lẹ ti lọ tó jẹ́ pé mọ́ni gbàgbé, tàbí tẹ kábàámọ̀, tàbí tó jẹ́ pé ẹ ti dàlú làmú, tẹ ń wò pé tẹ lè fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ pé tí èèyàn bá ṣe, kò sérè kankan ń bẹ̀?
Ẹ ṣe.
Àbí kí n kọ́kọ́ tún béèrè wípé ẹ ká tó lọ bẹ̀ ná, gbogbo àwọn ohun tẹ́ ẹ ṣe ń gbà náà, àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ kó jọ ń kọ́ sà.
Gbogbo àwọn ohun tí mo ṣe ń gbà náà, mo ní ọrọ̀ púpọ̀, ṣùgbọ́n fún gbogbo ògo ti Ọlọ́run, èṣù dá mi padà sí zero hour. Mo ń jẹ́ kó yé èèyàn ọmọ Ọlọ́run wípé ọjọ́ kan la pa ìyàwó mi pẹ̀lú oyún oṣù 7 nígbà náà àti ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí mo ní nígbà tí mo padà sí.
Wọ́n pa ìyàwó yín àtọmọ mẹ́tẹ̀ẹ̀ta?
Tí mo ní.
Níjọ́ kan náà?
Bẹ́ẹ̀ ni. Àwọn ọ̀rọ̀ ní tí mo kó jọ, ìgbà tí mo padà dé Nàìjíríà yìí, gbogbo tí mo kó jọ, mo ti declare gbogbo ẹ̀ pátá. Mo bẹ̀rẹ̀ láti zero level báyìí, nítorí pé ọ̀rẹ́ mi sọ nínú ìwé mímọ́ Sákèrù, ó ní tóun bá gba nǹkan kan lọ́wọ́ àwọn èèyàn ní ìlọ́po méjì, ó lóun ṣe tó láti kíni láti sọ padà ní ìlọ́po mẹ́rin. Gbogbo tí mo kó jọ nígbà tí mo ní mo ilé, everything, gbogbo títí mọ́ àkáǹtì mi, kò sí tí ó jẹ́ ti tèmi mọ́ bí mo jọ ń bá yín sọ̀rọ̀ yìí.
Ẹ sà, nígbà tí mo wà ń bàdàn, mo gbọ́ ní ọ̀sán ọjọ́ kan, wọ́n lé Shina Rambo ní o, Shina Rambo ní o. Wọ́n sì náà rí yín gbà náà. Wọ́n ló ọmọbìnrin kan wà ní bọ́nẹ̀tì ọkọ̀ tó jókòó sí iwájú mọ́tò.
Tó máa ń wà mí.
Tó máa ń wà yín.
Ẹ̀mí mi nìyẹn.
Ta nìyẹn?
Ẹ mo máa ń pè ní alájà, ṣùgbọ́n takọtabo ni, igi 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 ni, kò ń ṣe ènìyàn.
Ẹ ṣàlàyé ẹ̀ kò yẹ.
Àtòrí pé ìgbà tí mo rìnrìn àjò mi, ó wá fún mi gẹ́gẹ́ bí mo lọ sí ìlú kan tí wọ́n pè ní ìlú Olùgì.
Lógi?
Ibẹ̀ ni.
Níbo nìyẹn wà?
Igi ó wà ní gbòǹgbò ní ìlú Ìbàdàn yìí, ní ìlú Ìbàdàn Adóláwà yìí. Ó wà ní ìlú Ìbàdàn. Mo tún bẹ̀yìn ara Adó sọ̀rọ̀. Ìgbà tí mo lọ síbẹ̀ yẹn, a máa wo ibẹ̀ yẹn gẹ́gẹ́ bí ẹni pé a wà ní ìlú, ṣùgbọ́n kò sí ẹni tí ò bá sí nínú ìjọba òkùnkùn, olùmáa wo olùmọ̀nà.
Èèyàn máa wọ igbó ni.
Ẹ tó pé ó ní gbólóhùn ibì kan tí mo tún sọ pé ó tún wà ní ìlú mìíràn. Oríṣi ọ̀nà méje ló wà ní Nàìjíríà yìí, because ibi tí mo ti lọ pàdé bá àlájá láti lọ gba agbára, Nítorí pé igi yẹn, bàbá wo igi tígi bá rí kékeré báyìí, tá a bá pè lóhùn, tó bá fún mi ní ohùn tí wọ́n fún mi gbà náà láti máa pè é, tó pé mi ìfẹ́ máa pè ní kìsìlì tí má bẹ̀ bí n bá pè òun yẹn.
Ṣé tẹ bá pè ní ìsìn, ẹ sì lè wọnú igi?
Ah, ẹ mọ̀ pé oore ọ̀fẹ́ Kristi pọ̀ fọwọ́ ní kò ń tọ́ lára wèrè kó má kó páyà Jésù tọ́ lára.
Ẹ mọ́ Mi ò lágbára, ó lágbára púpọ̀, Shina Rambo. So kí ni àwọn ìrìn àjò wo lẹ ti rìn, àwọn operations wo lẹ lọ tí ẹ lè gbàgbé, tẹ ẹ regret, tẹ ẹ lè gbàgbé? Mo rántí ti challenge tó mo wà ń Ìbàdàn nígbà náà.
Tí Ìbàdàn yẹn náà ní agbára ní ọdún náà, láti ibì kan tó ń pè ní Pòdòlí ìlú Ìbàdàn Wá sí Challenge nílùú Ìbàdàn, lọ sí odò ọ̀nà.
Odó.
Nígbà tá a dé odò ọ̀nà nílùú Ìbàdàn, àbá tóbìnrin yẹn lọ, àwa ń lọ. Mo rí pé nígbà tí àwọn èèyàn fẹ́ àtàṣe wa mẹ́rin ní ìlú Ìbàdàn, mo rí pé ìbọn wọ aláboyún kan nínú street pín. Ṣùgbọ́n mo sọ fún ẹni tó yàn pé, ah, kí ló dé tí ìbọn wọnú tó target aláboyún yìí? Ó ní tó pé òun rí pé òun ṣe aláboyún, wọ́n wá fẹ́ lù fún wa gẹ́gẹ́ bí àbọ̀dì, wọ́n bá mú wa ní ọdún yẹn. Ìbọn wọnú ẹ̀ lọ sí. Nígbà tá a tún kọjá bẹ́ẹ̀, tá à ń lọ, tá a dé NNPC, àwọn sójà kan fẹ́ attack wa níbẹ̀. Alọ́baṣọdé, àwádé ilé epo kan tó ń pè ní ilé epo tó tà ní ìlú Ìbàdàn láfítà NNPC yẹn. A gba gbogbo epo. Ọdẹ tó wà mẹ́rin, wọ́n fẹ́ pa ọdẹ yẹn. Mo ní kó máa pọ̀ ọdẹ yẹn, ṣùgbọ́n mo ti wọ́n lò gbogbo mọ́tò tó kó tẹ̀lé mi lẹ́yìn, which is 48 car ní ọdún náà.
48 cars.
Bẹ́ẹ̀ ni, ní ayé Pathfinder àti Santana, àwọn kan tí wọ́n tó tẹ̀lé mi lẹ́yìn gbà yẹn, which is 48 car. Mo wà ní number 7 tí mo máa lo open bullet.
Open bullet, ok. Ìyẹn ni alájà ń wà.
Bẹ́ẹ̀ ló ń wà tí màá wà ní tó pé bí n bá ṣe dress ní ìgbà náà lóṣù máa ló náà ṣe máa dress tí n bá ṣe mú tó pé ẹ̀mí mi ní àlàyé tó bá rí mi dáadáa gbà yẹn, á rí pé ìjàpá kan wà ní ọrùn mi. Ó di ń di ìjàpá, ó di ń di èèyàn ni, ó di ń di ẹni tí a fún mi láti inú ìjọba bí tí mo ti jáde wá fún agbára yìí. Ó di ń di ìjàpá yẹn á wà lọ́rùn mi báyìí, àlàjá náà máa wà lọ́rùn àlàjá mi. Bá ṣe dress, gbogbo ọ̀tá àbọ̀tọ́dẹ̀ wọ̀, gbogbo ara ti bọ́ yẹn, kò lò sí rúbọ yẹn, kò sí ẹni tó lò ní rúbọ yẹn lọ́wọ́, nítorí pé kò ń ṣe ìbọn lásán, ọ̀tọ̀ ò lò tán bẹ́ẹ̀.
Nígbà yẹn wá gbépo tán kọ́?
Nígbà tí mo gbé epo tán tí à ń lọ, mo wá rí pé àwọn sójà yẹn ń pọ̀ṣù wá bọ̀. Ibì kan tó ń pè ní command ní ìlú Ìbàdàn, ibẹ̀ la waste àwọn mẹ́tẹ̀ẹ̀ta sí.
Àwọn sójà?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ń tẹ̀ ń sọ yìí, ṣé látìgbà tẹ́ ti ń lọ fún crusade, ṣé àwọn ọlọ́pàá ò padà mú yín?
Nígbà tí mo ti ṣe crusade ní Èkó, ní gbogbo Let's Go and Fish, ní gbogbo ọjọ́.
Tó sì jẹ́ pé gbogbo ń tẹ̀ ń sọ ilẹ̀ máa ń sọ.
Bí mo máa ń sọ tó pé ní bá ṣe crusade, máa náwó mi síwájú bẹ́ẹ̀ tó pé.
Ẹ mú mi.
Bẹ́ẹ̀ ni, tó pé mo ní kò sí ikú tí mi lò kú at last, nítorí pé ohun tí ò gbọdọ̀ sọnù nínú ayé mi, òun ni ẹ̀mí mi gbọdọ̀ padà sílé láti lọ sinmi. Àwọn tí wọ́n dẹ̀ tí ní tí wọ́n pátá pàǹgbà yẹn, tí wọ́n bá ní Kristi, gẹ́gẹ́ bí ìwé Ọlọ́run, ìwé Jeremiah 50 verse 7, ó ní gbogbo àwọn tó rí Shina Rambo ńgbà yẹn pé ó ti pawọ́ jẹ. Èmi Shina Rambo sọ pé mi kò jẹ̀bi wọ́, nítorí wọ́n ṣe kí ni wọ́n ti ṣẹ̀ sí Olúwa Ọlọ́run, Ọlọ́run òdodo wọ́ àní ìrètí bá. Jeremiah 50 verse 7, ẹ tí ò bá ti ní Kristi, tí àwa tó gẹ́gẹ́ bí pàṣán ni. Jeremiah 50 verse 7, ó sọ wípé ó ní gbogbo àwọn tó rí wọ́ pé wọ́n ti pawọ́ jẹ, ó ní àwọn ọ̀tá wá sí wípé àwa kò jẹ̀bi wọ́.
Àwọn ìrìn àjò míì wo lẹ ẹ sọ̀kan fún mi lẹ́ẹ̀kan táyà mi jápa ẹni ní junction bì kan? Mo ní, "Ah, ṣé ó le tó bẹ́ẹ̀?" Àwọn ìrìn àjò wo, àwọn bó lẹ ti dàlú láàmú tó jẹ́ pé àwọn tó bá wà ládùúgbò náà tí wọ́n bá gbọ́ wọn mọ̀, "Ah, ọkùnrin yẹn mo wà ń bẹ̀ ńjọ́ náà, ọkùnrin yẹn mo wà ń bẹ̀ ńjọ́ náà"?
Gbogbo àwọn tí wọ́n bá ń ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ mi ní ìlú Adó Èkìtì, operation mi gan dé, ó kọjá lọ ní Àkúrẹ́. Nígbà ìgbà náà ni Àkúrẹ́ ti wà ní ohun tí ò tí ì sí wọ̀ tí ì sí wọ̀ tí ì sí ya Èkìtì ya Adó nǹkan kan tó ti wà ní Èkó kọjá lọ ní Adó. Ṣùgbọ́n gbogbo àwọn tó bá ń gbọ́ mi, tó bá rìn sí ìlú Èkó dáadáa, Third Mainland Bridge, Third Mainland Bridge, ìrìn àjò tó ní agbára. Mi ìfẹ́ dárúkọ ẹ̀lẹ́ kan tó ní òkìkí gan ní Nàìjíríà yìí.
Ilẹ̀ lédè bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, odindi wákàtí 7 mo fi gbé ẹsẹ̀ lé mọ́lẹ̀ báyìí. Mo ní kàn máa pa á, ṣùgbọ́n gbogbo ta fẹ́ gbà, ohun tó wá jẹ́ tó jẹ́ ìrìn àjò kan tí mo sọ pé mo fẹ́ kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ kan: trust nobody. Ẹlẹ́dẹ̀ bímọ mẹ́fà. Nígbà tí ẹlẹ́dẹ̀ bímọ mẹ́fà, wọ́n wá pé ìkan nínú àwọn ọmọ ẹlẹ́dẹ̀ yẹn, wọ́n ní ìkan nínú ẹlẹ́dẹ̀ yẹn, ẹlẹ́dẹ̀ àkọ́kọ́, ó lọ sílé oúnjẹ, ó lọ sí kíni, ó lọ jẹ oúnjẹ lóúnjẹ. Ẹlẹ́dẹ̀ kejì, ó lọ sílé kejì, ó lọ tún lọ bà nǹkan jẹ́. Ìkẹta, ìkẹrin, ó lọ bà nǹkan. Nígbà tó máa bèrè lọ́wọ́ ẹ̀ wípé wọ́n wá lọ bá ẹlẹ́dẹ̀ pé kí ló ṣẹlẹ̀, àwọn ọmọ ẹ̀ ń ṣe nǹkan bẹ́ẹ̀, ó ṣe bó ṣe lọ báyìí. Wọ́n ní wo, ó ní ẹlẹ́dẹ̀ kó wò mí dáadáa o, ó ní gbogbo àwọn tí ẹ̀ ń sọ yẹn, ó ní kò sí, ó ní àyàfi tó wà nù oyún ètò wà nìkan ló ń kí ni ló ń gbẹ̀rí ẹ̀jẹ̀. Ìdí.
Mo jẹ́ kó yẹ yín ọmọ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àwa táwọn tí wọ́n ń wò lóde nísìnyí, ẹ rí i pé ẹ tẹ́ bá rí ní ọ̀sán, tí ẹ bá padà rí ní ìṣẹ́jú àáyá, èrè pé ṣé bó ṣe wà ló ṣe wà.
Ó ti lè yí padà.
Ó ti lè yí padà. Kí ló mú mi lọ sí ìrìn àjò yẹn ni pé ẹnìkan kan wọ́n ń pẹ̀lẹ́ kan ní Betty, ó fún mi ní iṣẹ́ àwọn family ẹ̀. Ìgbà tó máa dé láti Amẹ́ríkà, wọ́n ní which is airport. Iṣẹ́ yẹn jẹ́ iṣẹ́ tó bitter. Mi ì lè gbàgbé iṣẹ́ yẹn tó jẹ́ pé ìgbà tí mo ní Kristi, mo máa sọ fọ́nà pé Olúwa, èyí ti jẹ́ ìgbà ìmọ̀ tó pé àtẹ̀tọ́dé lamẹ́ríkà àti ìyàwó àtọkọ àti gbogbo, we are finish. Àdẹ̀gbọ́n tí a fẹ́ gbà. Iṣẹ́ airport mo sọ nígbà tí mo ṣe kùsè kan ní open kùsè ní ìsàlẹ̀ Èkó àti ní Igbóṣèré. Ibẹ̀ ni àwọn ọmọ ìyá mẹ́ta ti jáde pé bàbá, nígbà ìmọ̀ yín lẹ́pàá ìyá àti bàbá o. Mo ní èmi kan mo pàwọ́ nítorí pé ìwé Romans 7:15 jẹ́ kó yẹ mí pé Romans 7:15 sọ wípé ó ní ẹ̀mí àti ṣeré ń bẹ nínú mi, ṣùgbọ́n ọ̀nà àti ṣe ni èmi kò mọ̀ ní ìgbà náà.
Ẹ yànnà mi nà mi rántí yànnà bí tẹ ẹ àbí yànnà gbọ́dọ̀ tiẹ̀.
Olóoru junction.
Olóoru níbo nìyẹn wà?
Ní Jẹ́bà, ní ìlú Jẹ́bà.
Ní Jẹ́bà.
Níbi operation tí ó ní agbára jùlọ. Bẹ́ẹ̀.
Ibẹ̀ lẹ́lẹ́ ti pa bíṣọ̀bù kan.
Ibẹ̀ gbogbo àwọn bishop tó wà ní mọ́tò yẹn, we are finished.
Kí ló dé tẹ́ fi fẹ̀mí wọn ṣòfò bẹ́ẹ̀?
Nítorí pé a nínú ká fi wọ́ sílẹ̀ kí wọ́n máa lọ, nínú kí wọ́n sẹ́ Jésù, ká fi wọ́n sílẹ̀ kí wọ́n máa lọ tàbí kí wọ́n má sẹ́ Jésù. Ṣùgbọ́n lójú irin tútù, bàbá yẹn ṣe ló ń gbọ́ pé ó dá ó dá ó dá ó dá wàá sẹ́ Jésù.
Bíṣọ̀bù gbà tó wá sẹ́ Jésù síbẹ̀ náà, ẹ̀sùn tó fa.
Finish. Ìyẹn ní ìdánwò láàrin Sátánì àti ọmọ Ọlọ́run, nítorí pé ní ìgbà náà mo rí àmì gẹ́gẹ́ bí ohun tó ń wò pé ṣé èmi náà ní, because tẹ bá rí mi, fọ́tò mi ní ìgbà ìmọ̀ ẹ̀ ní ọkùnrin ìkọ́ni ni, ṣé mo dàbí ẹni tó kó èdè ni tó gbogbo àwọn tó ń gba agbára nínú fọ́tò yẹn wà níbí. Mo wá wò pé ṣé èmi náà ní la fi àánú dá sí i, nítorí pé mo gbàgbọ́ wípé èmi gangan ni àánú fún ìyípadà ọkàn.
Jìnnìjìnnì bò mí. Ẹ jẹ́ kí n dádó ní ìbéèrè tọ̀dọ̀ ti tèmi. Àwọn èèyàn á fẹ́ bí yín ní ìbéèrè. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Orúkọ yín, níbo lẹ ti ń pè wá?
Chief Akéwèjẹ láti Ìkẹrẹ Èkìtì.
Chief, ẹ gbọ́ àlejò ńlá tá a gbà ń rọ̀lẹ́ yìí.
Ìfá tó surprise mi because Èkó lèmi náà ń gbé.
So, ẹ mọ nǹkan tá ń sọ yẹn.
Ẹ ṣe rí Ṣínà Rambo yẹn. Ìfá ó ń bi Èkó kan ní táìmù yẹn tó jẹ́ pé ó kọjá bẹ́ẹ̀.
Lójókòó tì mí yìí o.
Ó lágbára bí mo ṣe mo kọ̀ wá sílé báyìí, mo wá ní Fresh FM pé Yínká Ayéfẹ́lẹ́ nínú pé mo fẹ́ gbọ́ ni mo já sí program yẹn.
Ẹ ṣeun sir. Kí ni ìbéèrè tẹ́ fẹ́ bí wọ́n?
Hello, Mr. Shina Rambo.
Àlàáfíà o, bàbá mi.
Ẹ kú.
Ó ti kú òṣìnà ara tó pé ọ̀rọ̀ náà jẹ́ kó yẹ mí ní ìwé 2 Corinthians 5:17 wípé ẹnikẹ́ni tó bá ti wà nù Kristi, ó ló ti di ẹ̀dá tuntun, ó ní kíyèsí, ohun àtijọ́ ti kọjá.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá máa pè ní ìsìn ẹ Ṣínà Jesus tàbí ajíhìnrere Olúwa ní fi ṣe.
Àjíǹrere Olúwa ní ti ṣe. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó Ọlọ́run yíyí padà.
Àdúpẹ́ o.
Mo wà ní Ìyànà Pájà lọ́dún kan, operate ibẹ̀.
Ìyànà Pájà, bẹ́ẹ̀ ni.
Yes.
Mo ti sọ.
Torí obìnrin ló wà ní.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin yẹn ti wa mọ́tò lọ́jọ́ yẹn, kò sẹ́ni tẹ̀rù bà.
Bẹ́ẹ̀ ni bàbá, mo ti sọ.
Because èmi gan mo tọ̀ balẹ̀ sábẹ́ mọ́tò ní nígbà tí mo gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu àwọn ìbọn tẹ́ kó jáde.
Bẹ́ẹ̀, program Ìyànà Pàjá yẹn, program tó ní agbára ní ìgbà náà ni. Ó jẹ́ ohun tó ní ẹ̀kọ́ wà ní Alákòókò junction báyìí tí wọ́n pè ní Jálágbọ̀ Ṣìnàrà. Mi lò ṣe kí má lọ fún ní Alákòókò mi lò ṣe kí má lọ fún ẹni yẹn ní nǹkan báyìí, nítorí pé mi bá lọ káàkiri, nǹkan táwọn èèyàn bá fún mi, tí bá ṣe lọ káàkiri, màá tún lọ fún pé àfọwọ́jẹ́ ni ẹ̀ báyìí ni a bá pè orúkọ jẹ báyìí, gbogbo ẹni wọn máa já ìbọn ló já lọ́lọ́ fún ó ti wà life bí mo tún sọ.
Bẹ́ẹ̀ni.
Lára àwọn boys yìí.
Ní ara àwọn tí ìbọn bà ní ọdún yẹn.
Ní ọdún yẹn.
Pé mo máa lọ fi tí bá ti ṣàwọn nǹkan tó mo máa lọ ìyẹn yín pé mo dúpẹ́ fún àánú tí mo rí gbà, nítorí pé èmi gan ò yẹ, ṣùgbọ́n mo kọ̀ rí oore ọ̀fẹ́ àti pé kí àwọn èèyàn kan ló mọ̀ pé Jeremiah 32 verse 27 sọ wípé, "Wò, èmi ni Ọlọ́run gbogbo ẹran ara, ìjọ nǹkan àwà tó ṣòro fún wọn Ọlọ́run láti ṣe bí?" Ohun tẹ́mi gan ń là kọjá lọ́wọ́ yìí, mo yàrá bí mo ti kó gbogbo ọ̀rọ̀ mi fún sílẹ̀ fún ìjọba, ṣùgbọ́n tí mo là kọjá ìgbà míì, mo lè fẹ́ rí pépà kí màá lọ káàkiri, màá ṣàwó jọ, màá ṣe gbogbo ẹ̀jọ́. Èmi gan mo ṣe wà, mo ń tó pé ó ní abu ẹ̀ṣàwọ́ kan pa, máa fẹ̀ ṣàwọ́ kan hàn, á fi tèmi hàn.
Ṣùgbọ́n mò ń dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run pé Ọlọ́run fi mí ṣe, ó fi mí ṣe Pọ́ọ̀lù àkókò yìí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ evangelist Ayéfẹ́lẹ́ tó gbé program mi wá sí Èkìtì.
Olúwa ní fi ṣe.
Ẹ ṣeun sà.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Àmín, àmín.
Iléeṣẹ́ rédíò yín yẹn náà kò ní gbiná.
Àmín sà. Ọ̀dà Ṣínà Rambo sọ̀rọ̀ bọ̀dà Olúwa ní fi ṣe.
Ṣínà Jesus.
Ṣínà Jesus.
Àti Olúwa ní fi ṣe lọ́wọ́ yìí.
Ok.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Hello.
Hello mà, ẹ ti wà ń bẹ̀, ẹ kúrọ̀lẹ́.
Hello.
Hello mà.
Hello, ẹ ká.
Hello. Ẹ yí rédíò yín lẹ̀, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ mà, orúkọ yín, níbo lẹ ti ń pè?
Ìfẹ́ Olúwa látòkè Bọ́là.
Láti?
Ìfẹ́ Olúwa látòkè Bọ́là.
Látòkè Bọ́là l'Adó Èkìtì.
Bẹ́ẹ̀.
Ìbéèrè yín fún àlejò wa.
Ẹ jọ̀ọ́ sà, Pásítọ̀ Ṣínà, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè gbà tẹ́ wàá nù iṣẹ́ yẹn, ṣe níyàwó ń gbà yẹn?
Ẹ gbọ́ ni wọ́n ní wọ́n ní ìyàwó kan, wọ́n dẹ̀ bí ọmọ mẹ́ta, wọ́n ní ṣùgbọ́n ọjọ́ kan náà pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta àti ìyàwó àwọn, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ sọ sà?
Bẹ́ẹ̀ni, pẹ̀lú oyún oṣù 7 àti ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta, ọjọ́ kan wọ́n pa wọ́n.
Kí náà ṣe tán fi pa wọ́n?
Wọ́n fọ èmi ni wọ́n fẹ́ wá mú níbi tí mo bẹ́ẹ̀sì mi ní Kútọ̀ nígbà náà tí wọ́n bá mi.
Wọ́n bá bá àwọn ìyàwó yín àtàwọn ọmọ yín, wọ́n dáná ìbáyá wọn. Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ sà, orúkọ yín, níbo lẹ ti ń pè?
Ọláyíwọlá ló ń sọ̀rọ̀ láti Lára.
Mùràṣí náà wà ń bí má pè Rambo kún.
Mo fẹ́ kí bàbá wa kó ríire pé lágbó Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín Jésù àti
Bàbá, mo ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ó yá.
Dá yín lóhùn.
Dádì, ẹ jọ̀ọ́, ṣé ó ní èèyàn kan tẹ́ parí, àbí bóyá ó ní ibi tẹ́ ti ń ṣẹ́ rí tó jẹ́ pé àánú dẹ̀ ṣe yín, àbí ṣé kò kàn sí rárá?
Ẹ gbọ́, ṣe ti pààyàn rí tàánú ṣe yín?
Ẹ ẹ no, nígbà tí mi ní Kristi, gbogbo tó jẹ́ omi ojú tá ẹ̀ ń wò yìí, ẹyin kan wà ní tó jẹ́ pé ẹyin ojú àánú a máa yọ jáde, wọ́n máa ń fọ́ ni omi àánú wọ́n máa ń tẹ̀ jáde.
So kò sí àánú kankan?
Kò sí àánú kankan nígbà náà.
So ẹ kábàámọ̀ ìkankan gbà yẹn?
Èyí tó dàbí pé mo kábàámọ̀ ní ti ẹni tí ó mú ṣáàntì ẹ̀ wá ti airport ní ìlú Ìbàdàn, nítorí pé iṣẹ́ yìí, mo sọ fún mi pé èèyàn ló dẹ́ṣin lóró, ẹṣin ò ní kàánú. Ó ní mo fẹ́ wá gbẹ̀san ni.
Ẹ fẹ́ gbẹ̀san bí báwo?
Nípa ti ẹ̀gbọ́n mi tí wọ́n pa ń gbà yẹn.
Wọ́n pa ẹ̀gbọ́n yín?
Bẹ́ẹ̀ ni.
So ẹ̀yin náà wá
jáde wá. Èèyàn ló dẹ́ṣin lóró, ẹṣin ò ní kàánú.
So ìyẹn ló jẹ́ kẹ́.
That's why kò sí mi ohun tí ò ń jẹ́ kí àánú pé àánú kankan mi lọ sí ilé orú tàbí ilé aláta, mi lọlé àwọn tí wọ́n jẹ́ èèyàn tí wọ́n nífọ̀n ní gbogbo ẹ̀.
Lẹ máa ń yalé wọn.
Mi kì í yalé highway.
Highway lẹ máa ń ṣe.
Bank.
Wọ́n lẹ máa ń fọ́nwó sójú títì.
Bẹ́ẹ̀ ni, ilé owó mi ní ìgbà àtijọ́, mi fẹ́ dárúkọ ẹ̀ lórí program Wema Bank. Kò sí wọ́n ohun tó tún gbọ́ yìí, ṣùgbọ́n mo dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Owó tí mo máa ń gbé owó lọ sílé àwọn ọmọ ẹlẹ́ẹ̀ní ìyá, àwọn ọmọ ẹlẹ́ẹ̀ní bàbá.
Wọ́n tẹ́ bá ń lọ lójú títì, ẹ̀ máa ń fọ́nwó.
Kò sí bí oṣù tó máa ṣe fọ́ báyìí. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n pẹ̀lú àwọn ní wọ́n máa bo owó lẹ̀ báyìí.
Hello, hello. N ta fẹ́ mú jáde ni wípé Ọlọ́run, kò sí ẹni tí Ọlọ́run ò lè gbà, kò sí ẹni tí Ọlọ́run ò lè gbà. Hello.
Hello.
Hello. Ẹ yí rédíò yín lẹ̀, ti wà lórí àtẹ́gùn.
Hello.
Ẹ ti wà lórí rédíò.
Hello.
Ẹ ti wà ń bẹ̀ sà.
Ok, Ṣẹ́gun ló ń sọ̀rọ̀.
Ìbéèrè yín, ìbéèrè yín, ìbéèrè yín.
Mo fẹ́ bi máa yẹn léèrè tó because ó ti operate níṣojú mi ní Jákàndé bus stop. Jákàndé bus stop l'Ékòó.
Ẹ gbọ́ sà.
Bẹ́ẹ̀ni.
Láàárọ̀ ọjọ́ Sunday ni pásítọ̀ kan ní ó wọ agbádá white, ó lo Mercedes white.
Kí ló ń pa yín lẹ́rìn? Wọ́n fi yín rẹ́rìn ní sà.
Mo gbọ́rọ̀ yín, bàbá.
So ó surprise ni bó ṣe lè rí àánú gbà. Ìsórí tá ń gbọ́ ni pé obìnrin bìnrin ló lọ mú ní hòtẹ́ẹ̀lì tọ́lẹ̀ ti pa.
Èmi kọ́ wọ́n mú ní hòtẹ́ẹ̀lì tí wọ́n pa. Ó wà lórí net. Mo ní ọlọ́pàá tó bá pa mí lórílẹ̀‐èdè yìí, Kí wọ́n gbé kò ẹrú bí àìpé àkọ́kọ́ yẹ kí n dá yín lóhùn pé ó yà yín lẹ́nu pé mo rí àánú gbà. Ṣé ẹ gbọ́ mi àbẹ́ẹ̀kọ́?
Yes.
Ṣé ẹ lọ wọnú ìwé Hosea 2:23, Hosea 2 last verse sọ pé ó ní èmi ó sì gbè fúnra ara mi ní orí ilẹ̀ ẹ, èmi ó sì wí fún ẹ tí kì í ṣe ènìyàn mi wípé ìwọ ni àánú kàn. Romans 9:15 sọ wípé ó ní èmi yóò ṣàánú fún àwọn tí èmi ó ṣàánú fún, kò ń ṣe fún gbogbo èèyàn nínú àwọn tó ṣàánú fún. Ẹ wọ́n bí ṣé ń gbọ́dọ̀ mi sà?
Wọ́n wà wọ́n.
Ẹ ṣé ń gbọ́dọ̀ mi? Gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́dọ̀ mi, ẹ wọ́n bí ohun tí ó tóbi ju ọ̀run àti ayé lọ, ṣe é mọ̀? Ṣé ẹ mọ̀ nǹkan tó tóbi ju ọ̀run àti ayé lọ?
Yes.
Ẹ bá lọ sílé Psalm 108 verses 4, ó ní nítorí tí àánú tóbi ju ọ̀run àti ayé lọ, èmi gangan ní àánú, nítorí pé akọ oore ọ̀fẹ́ tí ò tọ́ sí mi, a máa ń yọ̀ǹda oore ọ̀fẹ́ sílẹ̀ fún nínú generation méje, a máa ń yọ̀ǹda ẹnìkan ṣoṣo. Nígbà tí wọ́n máa da òróró lé mi lórí, bàbá aláṣẹ pé bàbá Oyèlámì tó máa ọ̀dẹ́ mi àti gẹ́gẹ́ bí olùṣọ́-àgùntàn, bàbá búsí fèdè fọ̀ yìí pé ẹnìkan ṣubú la fi gbé mi dìde.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.